Dúpẹ́, mo dúpẹ́ o, bàbá mi lókè, mo dúpẹ́, dúpẹ́, dúpẹ́. À ń sùn láyọ̀, à ń jí láyọ̀ o. Lílọ bíbọ̀ wa ò já sásán. Ilé ayé kìkì ewu ní Ọlọ́run ló dẹ̀ ń kó wá yọ. Ìbùkún Ọlọ́run ò dáwọ́ dúró rí, níṣẹ́ ló dúró tì mí gbágbágbá. Gbogbo olólùfẹ́ mi, ìbùkún Ọlọ́run ò ní dáwọ́ dúró, níṣẹ́ ló máa dúró tì wá gbágbágbá. A kú ewu ọdún, a ti bọ́ sínú ẹ̀ 2026. Àtúntún jẹ́ èyí tó kọjá lọ lágbára Ọlọ́run mi, Àkànní mi Ṣínà Mùsàmì. Ẹ jẹ́ a dúpẹ́ náà fọdún tuntun tó ṣojú ẹ̀mí wa o, ọpẹ́ ńlá. A tún máa ṣàmọ́dún lágbára Ọlọ́run mi, àmì àṣẹ. Ọdún tuntun ṣojú ẹ̀mí wa o, ọpẹ́ ńlá. Gbogbo ìbànújẹ́ tó máa ń mú ní gbàgbé ọdún, ìbànújẹ́ tó lè mú èèyàn kó gbàgbé ọdún, àìlówó lọ́wọ́ tó máa ń ká wọn lọ́wọ́ kó, àìlàlàáfíà tí kì í jẹ́ kán mọ̀ ọdún dé kò dẹ̀ ní wọlé tọ̀ wá gbogbo wa, ẹ ṣàmì àṣẹ. Gbogbo olólùfẹ́ mi, Ààrẹ Ṣínà Àkànní, èké ọ̀gá olórin wa, olólà gbogbo ní fújì, ààrẹ gbogbo ní fújì kárí gbogbo àgbáńlá ayé. Mo fàsìkò ike pé a kú ewu ọdún yìí o, a dúpẹ́ fọ́lọ́run tó ṣọ́ wa wọnú ọdún tuntun. A lò 2025 nírọ̀rùn, àrí wàhálà, àrà rẹ̀, èyí tá a bọ́ sínú ẹ̀yìn náà, nínú owó náà láti máa ṣe inú ọlá, nínú àlàáfíà ara ni. Àní ṣàárẹ̀ o, àárọ̀ owó fi lògbà pẹ́pẹ́pẹ́, gbogbo ìgbà tá a bá máa lò tọmọtọmọ tẹbí tara wa, àní ṣubú dànù o. Ọlọ́run á máa pẹ̀lú wa, Ọlọ́run àánú Ọlọ́run ò ní fi wálẹ̀ nígbà kankan. Bẹ́ẹ̀ ló ṣe máa rí bá ṣe bọ́ lọ́n sọ o. Ẹ ṣé, àdúpẹ́ mọ́ wọn lóore o.